Olúwa kó dáa lóhùn.
Amina.
Alibarika ọlá nẹ́bùwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Afa Adam.
Al-Mubarak.
Al-Mubarak. Gbogbo òjòkó mo agbẹ́sìgá. Ọ̀fẹ́ òde. Chairman Ashrafiya.
Ashrafiya.
Jẹ́dùn Nizam.
Oh.
Jẹ́dùn Nizam tí wàhálà bàbá yìí pọ̀ pọ̀. Lérí pé kí mọ́sálásí yìí parí. Bá a ti ń kówó sí nísìnyí.
Wallahi.
Ẹ jọ ẹ̀yin tẹ́ ń gbé masínì kiri yìí.
Ṣé fẹ́ já fóònù gbà ní?
Ṣé fẹ́ já fóònù gbà ní? Àyè gbígbàdúrà lẹ ló wà ń bí báyìí. Bẹ́ẹ̀ ṣe ń fi masínì sáré lọ sáré bọ̀. Ẹ jọ ẹ dẹ́.
Tọ́. Ẹ dákun, ẹ̀yin àmì ẹ jáde sí wọn. Wàhálà wọn pọ̀ nǹkan ọ̀rọ̀ mọ́.
Ọlọ́mọdà yín lẹ́bi.
Amina.
Ájá Ahmed ní wò yìí. Aláràfà mi ni.
Allahu Akbar.
Aláràfà mi ni. Ọmọlúwàbí èèyàn ni. Ó wá paramọ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Ní máa dùn mí fẹ́ni tá a bá pè síbi tọ́lọ́hún kó wá lóhùn ò lè ṣàìsùn. Ní máa dùn mí gan. Àyè wàá wò báyìí pé kí ló mean? Owó ló ní ìtọ́lọ́hún lè parẹ́ lọ́la.
Allah.
Òwálé ò lè jáde ṣàìsùn. Sátánìkà ló pa wá táwa mí. Àmọ́ tájà ò bá dé, ó jáde.
Allah.
Ájá Amadu ló jókòó yìí. Tẹ́ǹtì tí wọ́n fi mí sí, àwọn èèyàn mà mí púpọ̀ ń bẹ̀ wọn àdẹ̀lẹ̀ jẹ́ ìṣiṣẹ́ ní àràfà ajímọ̀ tá a lọ yìí.
Tá a ṣẹ̀ṣẹ̀ dé yìí.
Tá a ṣẹ̀ṣẹ̀ dé yìí. Tí ò ti díwù, tí ò sì ní díwù.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Torí ẹni tí ó làràfà ọdún yìí Ọlọ́run ló mọ̀.
Owó ń tó jáyàn láyà.
Tó o bá fẹ́ lọ, tó wù ọ lọ, Yorùbá ànábì lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Abẹ́ tẹ́ǹtì tí mo wá sá lọ pé kí n lè ráyè ṣiṣẹ́. Ẹgbẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ ni wọ́n gbé mi sí.
Allahu
Wọ́n bá ń wò mí lọ́ọ̀kan lọ́ọ̀kan lọ́ọ̀kan. Ni wọ́n ń kájú pé ibi tí mo sá wá yìí mo fẹ́ ṣiṣẹ́ ni.
Ìṣesí.
Nítorí pé owó àpò mi mú e lọ.
Ọlọ́run.
Kìí ṣe pé wọ́n rán mi lọ. Mo tuwó jọ ni.
Allah.
Mo fi wá lọ fúnra mi.
Ọlọ́run sí.
Àmọ́ ṣé wàá fowó ìṣòfò ni? Ọlọ́run sì ṣàánú mi kí n tó padà dé mo pawó yẹn.
I trust you.
Àìsè wa ní pa.
Zero line.
Ẹni tó kọ́kọ́ rí mi ní Nakib níbẹ̀ ni. Nakib níbẹ̀ ni. Ó sì lóun padà bọ̀.
Bàbá.
Ó bá lè mú kinní tírítírí báyìí wá. Ó wà ń bẹ̀ ni. Bàbá gbogbo ẹ̀kọ́ ni Mọ̀lánà Kíbla Ṣáàbì kọ́ wa.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n fún ọ lówó, òun kà lójú ẹni fún ọ, òpònú ni ọ. Òpònú ni ọ. So ó ní òpè ni àbí òtó. Ọ̀dẹ̀ ni ọ. Ó kó sápò ní bó bá wà lọ tán ẹsẹ̀ máa wá sílẹ̀ ọ̀kan.
Àbùkọ́ kúmọ́lì kẹ́rì.
Wà ń kawó lójú ẹni tó fún ọ. Ó ti mọ̀ pé sápá ti ba tiẹ̀ jẹ́.
Allah.
Wọ́n wá lọ tán, wọ́n wá pèrú mo kó sápò náà ni o. Nítorí horo sí horo ni.
Bàbá.
Bẹ́ẹ̀dì sí bẹ́ẹ̀dì.
Ó ti yé.
Àwọn afẹ́ lè kírun èmi wá ṣáájú rẹ̀ jáde. Wọ́n á yẹ̀ wò pé lónìí.
Bàbá.
Nígbà mo wá rí iye tó jẹ́, mo wá kó sísàlẹ̀ gbànú.
Allah.
Ìmọ̀ ṣẹ̀san rẹ̀ fún ọ lọ láíláí.
Allahu Akbar.
Nítorí pé bẹ́ẹ̀ wojú ọlọ́mọ òtó ni.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́mi ti mú tún jí náà bá ń dájáde tó kò lé.
Ṣéèkù.
Ájì àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ bó ti rí nu.
Masha Allah.
Àwọn ìyàwó mi ní dìrẹ́sì ní dìgà ni mo ní èmi.
Àtàdédé.
Àtàdé ní fi ṣe. Ẹ má wọrí. Ẹ ṣáà jẹ́ ń dọ́hun náà.
Mọ̀lánà.
Ẹni tí ìlérò ní ń dáná fún mi.
Alayka salatullahi thumma salamuhu.
Òru tá a wà yìí, òru gbígbàdúrà ni.
Masha Allah.
Mo sì fẹ́ ṣàdúrà fáwọn èèyàn púpọ̀.
Bẹ́ẹ̀ yẹn bá dé mọ́sálásí Masjidu Sheikh Salati.
Ní Madinatu Sheikh.
Lásìkò gbàtẹ́ ní símẹ́ǹtì ó wọ́n yìí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ò dúró mbẹ̀.
Ń yọ̀ ní kùlùlù.
Ọlọ́run ni o má fi ilẹ̀. Gbàgbé pé ẹnìkan ní í sí ọ.
Tá.
Nínú ọ̀rọ̀ mi nù. Níjọ́ tó bá ti mẹ́nìkan sójú kóhun ní ń sàsí ọ. Ọwọ́ ń tọ̀ wọ́n tún máa dùn ọ́ sí. Yóò tún máa jẹ́ tiẹ̀.
Allah.
Má gbọ́kàn sọ́dún èèyàn kóhun ní í sí ọ. Ta ló lè ṣèyàn? Ìyẹ̀mú sẹ́sì kan mọ́ọ̀gù.
Bidurri fala kashifa lahu illa hu.
Wọ́n bá ń pẹ́rẹ́ Allah.
Allah. Wa in yuridka bi khairin fala radda li fadlihi.
Nàìjíríà lé ó kan. Ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ 101 àbí 001.
Bẹ́ẹ̀ni.
Níbòmíì 000.
Ah, ah, ah.
Àwẹ̀ wa dé, ó mọ etékèwé tó ti gbà.
Allah.
Ẹlòmíì ò dáná sàrí nínú ilé rẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Tékèwé nígbà kiri mọ́sálásí. Ta lójú ó dùn ọrùn bẹ́ẹ̀.
Allah.
Ìjọba ò lè fìyà jẹ wá. Ẹ gbàgbé ẹ̀. Ìjọba tó ló ń bọ́ bá lóun fẹ́ fìyà jẹ wá, ìyà ń jẹ òun náà ni.
Allah.
Torí tó pé tíjọba òun bá jẹ́ lérí rẹ̀ kò gbọ́dọ̀ fara ní ẹ̀ẹ́dẹ́gbẹ́.
In yamsasika Allahu bidurrin.
Lọ ní bẹ́ẹ̀, lọ gbà á bẹ́ẹ̀, lọ mà á bẹ́ẹ̀. Níjọba ti dán ọ lójú bẹ́ẹ̀, wọ́n láṣeyọrí.
Allah. Fala kashifa lahu illa hu.
Bọ́lá ń bá fìnira mú ọ. Tó bá mú ọ, tó gbọ́ ọ mú pẹ̀lú ọwọ́ ìnira.
Fala kashifa lahu illa hu.
Ó ní Ọlọ́run náà ní sọ bẹ́ẹ̀, ó ní kò sẹ́ni tó lè gbẹ nira òun nù. Ìlà òhù àfohùn.
Fala kashifa lahu illa hu.
Bákan lọ́wọ́ ẹnìkan ni ẹni tó lè sábà kó gbà ọ̀hún, kí ló dé tó ọmọ rẹ̀ ń kú lójú ẹ̀?
Fala kashifa lahu illa huwa.
Kí ló dé tíyàwó rẹ̀ yẹ hànà tí ò rí mú so?
Fala kashifa lahu illa hu.
Kí ló dé tó ọmọ àjẹsà ṣe tì?
Fala kashifa lahu illa hu.
Gbogbo ọ̀rọ̀ rẹ padà lọ sọ́dọ̀ Ọlọ́run lẹ́nìí pẹ̀lú Allah.
Allah.
Kí ló dé tó lè yanu? Pẹ̀lú Allah dáadáa.
Allah.
Tún pẹ̀lú Allah dáadáa.
Allah. Wa in yuridka bi khairin.
Lọ́wọ́ ní títọ́kì. Lọ́wọ́ àwọn mùrìdíyà.
Bẹ́ẹ̀ni.
Àwọn sí Ahmed Bamba.
Bamba.
Wọ́n ti máa wọ sọ wọn mọ̀ wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Aṣọ wọn rè.
Ee.
Èyí ṣerú ṣòkòtò tó wọ yẹn tí bá ka sókè fún ẹ. Bàbá máa kó yàtọ̀ sí tiẹ̀. Àwọn ò yìí tí wọ́n fẹ́ ṣe ni pé kó pè wọ́n wèrè.
Allah.
Látara àdákọ Ọlọ́run.
La ilaha illallah.
Kó ṣe kí ni?
Ó pè wọ́n wẹ̀rẹ̀.
Kó pè wọ́n wèrè.
Látara ilá kàlìmánúnà máa làmútakù fẹ̀díkìrì májìnnúnà.
Ọlọ́run pe ọkọ̀ Ọlọ́run ò lágùn.
Allah.
Ó ń pe ọkọ̀ Ọlọ́run aṣọ ọ̀rẹ́ òun.
Allah.
Ó ń pe ọkọ̀ Ọlọ́run òrẹ́ kún sùn.
Allah.
Olúwa ò tí ì dẹ lóhùn. Kò tí ì gbọ́ tiẹ̀.
Àfúlá.
Pariwo aláwọ̀ kárẹ̀ ṣèkì.
Allah. Àfúlá sáìdúnà wà
Ẹ máa tí kò yà jẹ́ wá Nàìjíríà ni. Wọ́n ní opó ọkọ̀ Ọlọ́run, ó rí pé o fáìn ju kò yanu lọ.
Allah.
Wọ́n wá gbó bọ́ọ̀lù. Wọ́n ní góò! Gbogbo bẹ́ẹ̀ tí ń parí ègó òun, kò sí sápá sì tún mú yín sí.
La ilaha illallah.
Wọ́n wá nà yín di bọ́ọ̀lù, ẹ wá ń sunkún.
Sarcastic.
Lẹ́yìn òpònú, èyí tẹ́ jẹ ní kọ́ọ̀bù, èyí ni wọ́n gbé wá lé yín tẹ́ fi mú mi rí. Lẹ́yìn di bọ́ọ̀lù ọlọ́gbọ́n ní hospital. Pariwo aláwọ̀ kọ́ wọ́n sì kúrò lára ẹ̀.
Allah. Wa in yamsaska Allahu bidurrin fala kashifa lahu illa hu.
Kò sí ẹni tó lè kó àìrọ́mọbí, àìríjẹ, àìrímu, àìríná, gbogbo tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ntọ́lọ́hún ti ní yóò máa ṣe wá ni.
Allah. Bidurrin. Bidurrin. Fala kashifa lahu illa
Ilé ayé ẹ má rò pé nìkan lè ẹ̀pù ẹ. Máa ń sọ nínú ọ̀rọ̀ mi dáadáa. Àwọn kan tó ń sáré pé o fẹ́ mọ̀ yẹn, mímọ̀ tó mọ̀ wọ́n gan ní kóyà jí ọ.
Allah.
Tó o bá mọ̀ wọn ni wàá rẹ̀ ní ṣàánú ẹ̀. Ká má ti rí ẹlẹ́yìn pírẹsidẹ́ǹtì, kò sẹ́ni tí ó fún ọ lówó.
Allah.
Wọ́n lè lò la fẹ́ fún eléyìí tí níláárí, ìyá sì ń jọ́ lẹ́yìn wọn.
Ya subhana.
Ìmọ̀ ẹni ńlá, ìmọ̀ olówó kò sọ́dọ̀ olówó.
Allah.
Àfi tolúwa náà bá kádàrá rẹ lólówó.
La ilaha illallah.
Ìmọ̀ àfa ńlá, ìjọba akéwú lábẹ́ àfa ńlá kò sọ ọ́ di àfa o.
Allah.
Àyàfi tó o bá wùwà tí wọn náà fi di àfa.
Àfà.
Wípé wọn náà fẹ́ meet up láyé tó wá.
Na'am.
O ò fẹ́ ṣerú ẹgbẹ́ kú.
Na'am.
Pariwo Allahu lẹ́ẹ̀mẹ́ta.
Allah. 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 Wa in yuridka bi khairin fala radda li fadlihi.
Àbíbá àbẹ̀lẹ̀ yẹ kí ni ìjókòó ẹ máa wọlé. Bọ́lá ń bá wá ro kan ọ̀rẹ́ rù ọ́. Bọ́lá náà tún pọ̀ tó ẹtún máàkì yìí.
Fala radda li fadlihi.
Aláì gbọ́ mi, ẹ̀dá lè fọwọ́ aago sẹ́yìn ní bí Yorùbá ti máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá gan ò tún lè fọwọ́ aago sẹ́yìn, Ọlọ́run ò tí ì ló tó ni.
Allah.
Kò sí ẹni tó lè dá oore tó lọ ń bá rorò ọ́. Nínú ọlá rẹ̀, kò sí ẹni tó lè ní ó má ṣe.
Fala radda li fadlihi.
Wọ́n lè ní gbìyànjú lára rẹ̀ àbí wọn àní láṣeyọrí.
Fala radda li fadlihi.
Lópin ìgbà tó bá mọ̀ pé Ọlọ́run ní dára. Ọlọ́run ní taná, Ọlọ́run ní paná.
Allah.
Tó o bá gbà pé Ọlọ́run ní paná, Ọlọ́run ní taná, wàá máa dààmú.
Allah.
Wàá máa ṣe wàhálà. Ní àsìkò tá a ní ìgbà ò da yìí, ìgbà lè yìí, ó mọ iye èèyàn tó ti ṣoríire.
Bẹ́ẹ̀ni.
Ìwọ wá wà lójú kan. Àsìkò èrò mẹ́rin, Buhari olóle, Tinubu náà tún dé, ó tún ló le. Mẹ́ta lè mọ́ ọ lọ́wọ́, ìkẹrin ló le.
Allah.
Jọ́sìnì ó le.
Allah.
Kí ló dé tó padà sọ́dọ̀ Ọlọ́run?
In yuridka bi khairin.
Ọlọ́run tó máa mọ̀ pé òun lòún pè. Kó wá lè píre kàn án, òun ló fi gbérù òru yìí kalẹ̀.
Allah.
Ìgbẹ́ inna anzalnahu fi laylatil qadr.
Wa ma adraka ma laylatul qadr.
Ṣé wọ́n lọ wá ná o sì wá? Wíwá tó wálé ní bùkátà tó gbé wá ó ti bíya.
القدر خير من ألف شهر.
Àlùbáríkọ ọlá àṣẹ tí ń bẹ nù òru yìí.
Tanazzalu al-malaikatu
والروح فيها.
Torí gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ ibi tó jókòó sí yẹn, àárín ibi tó wà yẹn,
Bi'izni rabbihim min kulli
àárín ibi tó wà yẹn sẹ́, sọmọ pé
Salamun hiya hatta matla'il fajr.
Sọ́rọ́ àárín ibi tó wà yẹn, sórí pálàfó wà mẹ́, o ò lè káyé màláìkà tó wà mẹ́.
Allah.
Bá a ṣe dúró yìí, màláìkà àwọn ẹ̀mí mi ti ń bẹ láàárín wa, ó ju iye wa tá a fojú ríra wa.
Allah.
Nítorí pé òru tá a wà yìí, àwa kọ́ là ń lò. Àwọn ẹ̀dá kan wà tí wọ́n ń lo òru yìí. Àwa wá yá lọ́wọ́ wọn ni. So yíyá lọ́wọ́ wọn yẹn kò lè ní káwọn náà má pàtẹ.
Allah.
Kí ló dé tọ́lọ́run ò gbé àṣẹ yìí sọ̀sán
La ilaha illallah.
tó fi gbé e sóru?
Allah.
Nítorí bí òru ṣòro láti dìde. Olúwa wa fẹ́ gbàdúrà ẹ̀ tán lénìí ló fi fi ẹ́ sínú ẹni tí ó dìde wá lénìí.
Masha Allah.
Ẹlòmíín fẹ́ wá o.
Bẹ́ẹ̀ni.
Ó ti sùn gbàgbé.
Wọ́n ti gùn.
Ó ti ṣe kíni? Ó ti sùn gbàgbé. Ẹni tó wá látòṣogbo wà níbí.
Wàláì.
Látàbẹ́kúta wà níbí.
Láti Àbújá.
Kódà látàbújá wà níbí.
Bẹ́ẹ̀ni.
Olúwa fẹ́ pín wọn lóore ni. Ó fẹ́ ṣe kíni?
Ó fẹ́ pín wọn lóore.
Afá bíbu orin kan yá Rọ́bì.
Ya Rabbi.
Da'awtuka ya Rabbi.
Da'awtuka ya Rabbi nahari wa laylati ajibu li adai ya mujibal khalaiqi.
Jẹ́ ká ní ẹ lọ gẹ́gẹ́.
Ajibu li adai ya mujibal khalaiqi.
Ànábì ní.
Gbà má ìgbà yìí le, ìgbà yìí le. Ọlọ́run lòun ń kọ̀ǹtró gbà, òun lọ́ba àgbà, ọ̀dọ̀ òun ni ó wá, òun lòun fún lé. Tó bá padà wá sọ́dọ̀ òun tó sọ tó fẹ́, òun ó sọ dẹ̀dẹ̀ mọ́ lọ́wọ́.
Allah. Da'awtuka ya Rabbi.
Tẹ́wọ̀ rẹ̀.
Nahari wa laylati.
Àtọ̀run mi àtọ̀sán mi níbi pèrè Ọlọ́run.
Ajibu li da'i.
Má jẹ́ káwọ́ yẹn lókè.
Ya mujiba li khalaiqi.
أجب لي داعي يا مجيب الخلائق.
Ọba tí máa dáhùn pèpè àwọn ẹ̀dá.
Allah.
Èyí tèmi náà wílẹ̀ nìyí.
Ajib.
Olúwàjò sẹ́bẹ̀.
Ajibu li da'i.
Ẹni gbọ́rọ̀ ọmọ ẹ̀ wá bí.
Allah.
Olúwàjò lójútùú.
Ajibu li da'i.
Ẹni gbọ́rọ̀ ara ẹ̀ wá bí. Olúwàjò lójútùú.
Ajibu li da'i.
Mo jẹ́wọ́.
Allah.
Kò ságbára ń bì kan àfọ̀dọ̀ rẹ̀.
Ajibu li da'i.
Gbogbo tẹ́yìn á pè tíyẹn fi ń soríire.
Allah.
Ayé ti pè yé tó nira sí ni. Àmọ́ àwa wá sádọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run.
Ya mujiba li khalaiqi.
Àgbàdà àkókò sọ́dọ̀ mi ti jẹ́ Allah.
يا مجيب الخلائق.
Allah.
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 Olúwa má jù wálẹ̀ nínú kẹ́ rẹ.
Àmín. Àmín.
Má yọ wálẹ̀ nínú àánú rẹ.
Àmín. Àmín.
Má yọ wálẹ̀ nínú ìfọ̀kànbalẹ̀ rẹ.
Àmín. Àmín.
Ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Qala Allahu jalla wa ala, ana Allahu la ilaha illa ana. Khalaqtul muluka.
O tún ṣàdúrà fún bàbá igi dáadáa.
Adama Allah hayatahu.
Tẹ́lẹ̀ bàbá yẹn bá gùn. Iṣẹ́ tó kù tán fẹ́ ṣe o.
Allah.
Àdísìlì kùdù sí ẹnu wọn láti gbọ́ o.
Masha Allah.
Ẹnu wọn láti gbọ́ o. Nínú àwẹ̀ yìí.
Masha Allah.
Lẹ́yìn tẹ́ ń pera yín lálùsúnà lálùkíní kan. Tẹ́ ń dẹ̀ lọ gbọ́ oúnjẹ lọ́dọ̀ ìjọba táàdẹ̀ màá wọn tẹ̀ ń ha fún.
Bẹ́ẹ̀ni. Ẹ̀ ń tún ta sílẹ̀ Yíbò.
Àmẹ́ni tẹ́ ń ha fún.
Allah.
Ẹ̀yin ẹlẹ́wà má di ìsìnká gbẹ́dọ̀ yìí fún mi.
Allah.
Èwo ló sọ yìí wù nú ayé yín?
Yé.
Ọlọ́run sọ pé èmi lọ bá tí ò sí rẹ̀ nínú gbogbo tó tóbi.
Allah. Khalaqtul muluka.
Ó lé mi mo dá wọn lọ́ba lọ́ba. Orí tí ó jọba Ọlọ́run ló dá.
Allah. Khalaqtul muluka.
Èyí tí ó ṣẹrú kú Ọlọ́run ló dá.
Khalaqtul muluka.
Kí ọ̀rọ̀ rẹ máa já sáyọ̀ kó máa já sọ́ba.
Àmín.
Kó pariwo aláwọ̀ kó lọlẹ̀.
Allah. Wa qulubuhum biyadayya.
Mi máa tó gbé wá bí o. Àmọ́ mo ṣe mú ẹ lọ yìí máa tẹ̀lé mi. Má tẹ fóònù o. Bó bá ti tẹ fóònù, wọ́n á dúrọ̀pù fáìlì ẹ̀.
Wọ́n ṣe fọ́nù fún ọ.
Wọ́n á dúrọ̀pù fáìlì ẹ̀. O gbọ́ bàtà àti láǹbá Kùránì bọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A lọ wá sí mẹ́ta, a lọ wá sí mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Àtúndé kú Kùránì já.
Bẹ́ẹ̀ni.
Irú fóònù wo ni ń bẹ lọ́wọ́ rẹ tí o sì lọ́wọ́ wa?
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni wọ́n láhùn sí wa, àwọn olóríire kan rà fún wa.
Allah.
Kí ló wí?
Qulubuhum biyadayya.
Ọlọ́run ní gbogbo ọkàn àwọn lọ́balọ́ba pátá ọ̀dọ̀ òun ló wà.
Allah.
Remote control ọwọ́ òun ló wà.
Fa'ayyuma qawmin ata'uni ja'altu quluba al-muluki alayhim rahmatan.
Ànábì ní yìí yóò nínú àwọn àjọ tó bá kóra àwọn àjọ tí wọ́n wá wá sọ́dọ̀ èmi Ọlọ́run dàrẹ́ẹ̀tì ọ̀dọ̀ mi náà wá. Mo ń sọ fáwọn ọmọ mi, mo ní ẹ má jẹ́ òun bára lọ́dọ̀ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ olùbèrè lọ́dọ̀ èèyàn, ẹ jẹ́ oníbàárà lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ọ̀tọ̀ ló ń bára, ọ̀tọ̀ ló lùbèrè. Kò jọra wọn. Ntọ́ bá béèrè lọ́wọ́ èèyàn, ó mà kó fẹ́ràn òun ló fi béèrè.
Allah.
Ntọ́ bá tọrọ, ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ̀dá lè ṣàánú ẹ̀ ni.
Allah.
Lọ yọkùn nù ọkàn Ọlọ́run ló lè ṣàánú ẹ.
Ayyuma qawmin ata'uni ja'altu quluba al-muluki alayhim
Mi tó gbà pé mi ni mo ní ó le, èmi mo sì lè dẹ́ ìwà gbé ìwà mú ọkàn àwọn tani.
Al-muluk.
Àwọn ọkàn àwọn lọ́balọ́ba wọn, ìwà ju àánú rẹ sí wọn lọ́kàn.
Allah.
Wọ́n máa ṣàánú wọ̀.
La ilaha illallah.
Gbogbo bó ti le tó yìí kò le lọ́dọ̀ àwọn kan o.
Adúpẹ́ o.
Sóòmù lé turu wọn lẹ́gbẹ̀ẹ́ ni.
Bolo ń gbé.
Táwa tó bẹ̀rẹ̀ àwẹ̀ àrírẹ́sì yẹn fẹ́.
Ah, ọmọ àdúgbò rẹ̀.
Abẹ̀rẹ̀ àwẹ̀ là ń gbà rẹ̀ sí. Atúlọ mọ́lúdí, atúlọ wáàsí màmá mi ní Sàgá.
Bẹ́ẹ̀ni.
Rọ́ọ̀dọ̀ tún ju mílíkì sínú mọ́tò.
Ah ah, kí láfi ṣe?
Wọ́n ló mọ. Ó fi wẹ̀lú. Oúnjẹ kújẹ ọmọ kéwù. Bá a bá parí àwẹ̀ tán, sáàtù rẹ ni ju ẹ̀ sínú mọ́tò wa. A béèrè. A máa ti sọ fọ́lọ́hun tó bá kàn ní kó máa fún wa.
Àmín.
Ó wá ń wo sàásù tí wọ́n fún mọ́tò.
Ẹ.
Oníṣègbẹ́gbẹ́ kan náà ní ìrìn àjò orí òtí tó.
Ha.
Irú ọlá tí sàásù ń lò, ta ló ti lorú ẹ̀rí inú ẹbí ẹ̀?
Allah.
Ta lẹ tún mà tí ó tún lò?
La ilaha illallah.
Ọlá tí ò ní kà mọ́ bíi ti lágbájá.
La ilaha.
A kì í fi tọrọ.
Sayyidul wujud.
A kì í fi ṣe kíni? A kì í fi tọrọ, a kì í fi tọrọ.
Allah.
Má jà rẹ̀ níjàkújà. Kó má wàá ṣòfò, kó fò.
Hey.
Èmi Ọlọ́run ìjù kí jù àánú rẹ sọ́kà àwọn lọ́balọ́ba kí wọ́n máa wá ṣàánú rẹ tó bá ti mọ̀ mí lọ́lọ́run.
Wa ayyuma qawmin asani.
Èyí yòówù nínú ìjọ nínú ẹ̀dá tó bá sẹ̀mí tí ó gbọ̀nà ọ̀dọ̀ mi wá béèrè gà.
Ja'altu qulubal muluki alayhim sukhtatan.
Ìwà ní àwọn lọ́balọ́ba wọn níjọba, àwọn aláṣẹ wọn, àwọn onípò wọn, àwọn olówó wọn, àwọn èèyàn ńlá níjọba bá ti fojú kàn wọ́n tó máa bínú wọn.
Allah.
Ee, kí ló wá bí? Ee, padà wá, padà wá, padà wá. Wọ́n máa wá lé ọbí ẹran, ajá lé wọ́n ti dọ́ ọmọ. Bó bá ti débẹ̀ ni ó máa gbó mọ́. Kí ni wọ́n náà ń tọrọ lọ́dọ̀ èèyàn tó tọrọ lọ́dọ̀ lọ́wọ́?
Allah.
Ọlọ́run.
Allah.
Gbogbo àwọn ẹrú adé àwa tọrọ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n máa tún yí sọ́hun yẹn, wọ́n máa yí sọ́hun yẹn.
Níta wa ń fẹ́ mọ́sàfẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Má sọ̀rọ̀ mọ́, má sọ̀rọ̀ mọ́.
Ká tó bọ́ síbi àdúrà. Wọ́n á dákun torí Ọlọ́run. Ibi táyé dé yìí, ó kù sọ́wọ́ ẹ̀. Báyé bá lé, ó lé lọ́dọ̀ tiẹ̀ náà. Bó bá dẹ̀, àtọwọ́ rẹ̀ náà ló ti dẹ̀. Látara bó ló ti ń tọ́mọ rẹ̀. Tí àwọn tó bí àwa tí wọ́n bá tọ́ wa báyìí, ǹjẹ́ irú ìjòkó ìtúsẹ̀ lè máa jòkó mọ́?
Allah.
Bóò ni wọ́n náà ti fẹ́ ké kọ́là rẹ̀ rí.
Masha Allah. Innama.
Babalágége ló bọ́ sórí stéèjì.
Bẹ́ẹ̀ni lógìgì.
Lákun kéwú wẹ́lẹ́wẹ́lẹ́.
Wàláì.
Bí ẹni kun màlúù.
Ẹ. Ah, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ǹjẹ́ ọ̀la tiẹ̀ o ti rí ibò bẹ́ẹ̀?
Yé.
Innama.
Fasadati ra'iyatu bí fasadi muluki.
Bíbàjẹ́ tí gbogbo àwọn ọmọ lẹ́yìn àwọn ẹni tá ń pàṣẹ fún ọmọ bíbí, ọmọ ọ̀dọ̀, ọmọ ẹsẹ́, ọmọ akéwú, ẹrú, bíbàjẹ́ wọn kò wá láti ibìkan o.
Bí fasadi muluki.
Pẹ̀lú bíbàjẹ́ táwọn olórí wọn, àwọn aláṣẹ wọn bàjẹ́ ni o.
Allah.
Bí baálé ilé bá jòkó tí wọ́n ń pèrún, kò sọ́mọ ilé tí ó lọ kírun o.
Allah.
Àwa nílùú le, ìlú le, ìlú le láàrin àwa àtọlọ́hun ìjó dán. Àwẹ̀rẹ̀ ń léra wọn ni àbí ń dínkù. Gbogbo olórí ló kọ́kọ́ bàjẹ́, àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ fi bàjẹ́.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ ọba tí wọ́n yàn nísìnyí, wọ́n àfi bí wọ́n ti ń yàn jọ ń yàn mọ́.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ máàmù wọn àyàn bó ti yẹ mọ́.
Allah.
Dámi lóhùn.
Wa fasadul muluki bí fasadil ulama'i.
Èyí tó bá àwọn lọ́balọ́ba jẹ́ òun náà làwọn àfa. Wọ́n bá dára, wọ́n bá dáná tán, ọ̀dọ̀ àwọn àfáà ni wọ́n ń kó bọ̀ wá pé ẹ dákun, ẹjọ́ ó ṣeé ṣe, ẹ bá wa lóko yín, ẹ dákun.
Ìbàjẹ́ tá a fà bàjẹ́ ló bà àwọn aláṣẹ jẹ́. Ìbàjẹ́ táwọn aláṣẹ bàjẹ́ ló bà àwọn aráàlú jẹ́.
فلولا قضاة السوء وعلماء السوء لقل فساد الملوك خوفا من إنكارهم.
Àfààní ànábì àfààní tó bá já sí pé àwọn adájọ́ ọbú bí kì í bá ṣe àwọn adájọ́ ọbú tí wọ́n pọ̀ lérílẹ̀ lóde Mohbad mo lẹ gbọ́rọ̀ rẹ̀ sí dìsí.
Ó ti wọlé.
Yóò sì wọlé báwọn. Ẹ dákun, ó sì lọ bẹ́ẹ̀.
Ìdọ́ndà.
Àbá gbogbo ẹni tó láṣẹ àti sọ̀rọ̀ ńbẹ̀ tí ó sọ̀rọ̀. Ọlọ́run ó pa ẹ̀yin náà lẹ́kún bòmí. Ẹja sọ̀tọ̀ ọ̀rọ̀ kò dáa. Ajá lásán ò lè pálọ̀ èyìnbó kò má wẹ̀wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá rí ológbò bá mo lọ London mo ní àwọn òwúrẹ́ láre la ilaha illallah. Tí wọ́n sì ń ta àwọn lọ́jà gègé. Wọn ò tó bẹ̀ tó gbá kámẹ́rà máa gbé ẹ. Ó fẹ́ sẹ́wọ̀n ni. Àwa wọn ń pa èèyàn bí ẹni pa èkúté. Ní Nàìjíríà kí ló bí kò sáfà rè mọ́, kò sádájọ́ rè mọ́. Bó bá rí àfòrànṣe lẹ́nu, ṣé yóò ràn ọ̀la? Ó lè ràn ọ̀la. Kí kálukú lè tún lè rẹ̀ ṣe o. Aburú tó bá ń ṣe má jẹ́ kí wọ́n ka mọ́ ọ lọ́wọ́.
Àjèjì wọn ga mẹ́ lọ́wọ́.
Ilé tó bá ń ṣe ni o múra sí.
Tó bá ṣe ní o múra sí.
Ọlọ́run.
Allah.
A ti jẹ́wọ́ pẹ́lẹ́sẹ̀ ní wa.
Àti jẹ́wọ́ gbẹ́lẹ́sẹ̀ ní wa.
Òun la fi wá bí.
Òun la fi wá bí.
Ọlọ́run má wo ẹ̀ṣẹ̀ wa.
Ọlọ́run má wo ẹ̀ṣẹ̀ wa.
Bírí Ọlọ́run ti tó.
Bírí Ọlọ́run ti tó.
Pẹ̀lú ọkọ rẹ̀ yìí.
Pẹ̀lú ọkọ rẹ̀ yìí.
Ọlọ́run má ṣàfi ṣàánú ẹnì kọ̀ọ̀kan.
Ọlọ́run má ṣàfi ṣàánú ẹnì kọ̀ọ̀kan.
Ẹni tó ti ń wá bí tẹ́lẹ̀ títí rí gbígbàdúrà.
Tí wọ́n bí tẹ́lẹ̀ títí rí gbígbàdúrà.
Ó tún máa rí sí i.
Ó tún máa rí sí i.
Wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá.
Ìwọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá.
Inú rẹ̀ ó dùn lọ́lé.
Inú rẹ̀ ó dùn lọ́lé.
Àdúrà rẹ̀ ó gbàdélé.
Àdúrà rẹ̀ ó gbàdélé.
Ìmọ̀ tó fẹ́ o.
Bàbá ọmọ tó fẹ́.
Àmọ́ fẹsẹ̀ rẹ méjèèjì dúró.
Fẹsẹ̀ rẹ méjèèjì dúró fún Ọlọ́run.
Yá àfúwal mùsùlùmí.
Ìwọ lọ́ba tí máa ṣàbójúkò fún gbogbo ẹlẹ́ṣẹ̀ pátápátá.
Àbíọ́.
Àbíọ́.
Orí tó ti wọ́ ní kí Ọlọ́run náà bá ti ó ti bá wa tó.
Orí tó ti wọ́ ní kí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí bá wa tó tó.
Àsìkò tiwa láwa yìí.
Àsìkò tiwa láwa yìí.
Àsìkò àwa Yorùbá.
Àsìkò àwa Yorùbá.
Sí ẹni tí ò máa pírẹ́sidẹ́ǹtì wa pé aláàánú mẹ̀kúnnù ni.
Kò sẹ́ni tí ọmọ pírẹ́sidẹ́ǹtì wa gbé aláàánú mẹ̀kúnnù ni.
Kòtò tó bá ń lẹ̀ ló jì kọjá là.
Kòtò tó bá lẹ̀ ló jì kọjá là.
Ọlọ́run sábà wà fún ṣe.
Ọlọ́run sábà wà fún ṣe.
Ọlọ́run tó rí ṣe.
Ọlọ́run tó rí ṣe.
Tó kù tó máa wí nu èpè òtún tó ń tó ti wà lẹ̀ yìí.
Èpè òtún tó ti wà lẹ̀ ṣe.
Àdúrà ló kù.
Àdúrà ló kù.
Wọ́n náà wá tẹ́wọ́ rẹ̀ dáadáa báyìí.
Tẹ́wọ́ rẹ̀ dáadáa báyìí.
غفار المذنبين لا إله إلا الله الغفار المذنبين.
Ó ti tẹ́wọ́ rẹ̀ dáadáa báyìí.
Ó ti tẹ́wọ́ rẹ̀ dáadáa báyìí.
Wọ́n náà wá wí gbólóhùn.
Gbólóhùn tó fẹ́ máa wí nìyí.
Ẹ̀ṣẹ̀ ló pọ̀.
Ẹ̀ṣẹ̀ ló pọ̀.
Ló fi dàbí ìtò ṣàdúrà kò bá.
Ló fi dàbí ìgbà tó ṣàdúrà àdúrà gbà.
Ó wá rántí ẹ̀ má.
Ó wá rántí ẹ̀ má.
Ó tún wá ń sèmí ilé.
Ó tún wá ń ṣèmí ilé.
Sọ pé la ilaha
illallah al-ghaffarul mudhnibi.
La ilaha illallah al-ghaffarul mudhnibi.
La ilaha illallah al-ghaffarul mudhnibi.
Sókè dáadáa.
La ilaha illallah al-ghaffarul mudhnibi.
مددت يدي إليك لكي تمد يديك
Àwọn ẹgbẹ́ náà lọ́wọ́ ìlú Ọlọ́run.
La ilaha illallah al-ghaffarul mudhnibi.
Obìnrin ló pọ̀ lẹ̀ yìí. Gbogbo ẹni tí ò tí ì rí kékeré sí. Ọlọ́run sọ ká lálùbáríkà fún. Ẹni tó ti wà ní ọkọ Ọlọ́run ẹni tó ti bí ọmọ wọ́n sàtó jẹun ọmọ.
Olórí ń dẹ́ṣẹ̀, ọmọ sẹ́ ń dẹ́ṣẹ̀, àwọn ẹni tá a rò pé wọ́n.
Allahumma amartana bidu'aika.
Ìwọ ló pa wá láṣẹ pé ká pè ọ́ ká pè ọ́.
Wa wa'adtana bi ijabatika.
Ọwọ́ ṣàdéhùn fún wa pẹ̀lú gbígbàdúrà fẹ́ni tó bá ti pè ọ́ tó bá pè ọ́ kó gbàdúrà rẹ̀.
Faqad da'awnaka kama amartana.
A ti pèrè Ọlọ́run báyìí, a ti pè ọ́ gẹ́gẹ́ bó ti pa wá láṣẹ.
Ajibna kama wa'adtana.
Olúwa o, gbàdúrà wa látàdórí ọmọ, látàdórí ọkọ, látàdórí aya gẹ́gẹ́ bó ti ṣàdéhùn fún wa.
Jalali wal ikrami.
Afárá gbígbàgbọ́ rẹ Ọlọ́run, èyí tó lápẹ̀lú náà fi bẹ̀ ọ́.
Táyì tó máa dúró náà ti pọ̀. Táyì bí wọ́n ti táyì lọ sí gbogbo ibẹ̀ mọ́tò gbà lọ.
Gbogbo ẹni tó bá kú ọkọ̀.
Sami ala siwati.
Ọba tí máa gbọ́ gbogbo ohun àwọn tí wọ́n pè é.
Wàyà kọ́dí àlàájáàtì.
Kò sí bí bùkátà ṣe lè tóbi tó ìyá ọlọ́mọ tí wọ́n bí ààrẹ tí ó sì bí ààrẹ tán.
Wàyà mujiba da'awati.
Ọba tó ní òtẹ́ gbogbo mo gbà lórí gbogbo àdúrà tí ẹ̀ bá ṣe.
Wàyà gáfírà mùsùlùmí.
Ọba tó ní àforíjì lórí gbogbo àwọn tí wọ́n ti fọkàn ṣẹ̀, wọ́n ti fara ṣẹ̀, wọ́n ti fi gbogbo nǹkan ṣẹ̀.
Wàyà ráhìmà masaki.
Ọba tó ní ìkẹ́ lórí gbogbo aláìní, aláìní ni wọ́n, Olúwa kẹ́ wa lórí ọmọ.
Istajibu du'ana.
Gbàdúrà wa délẹ̀, gbàdúrà wa lókè, gbàdúrà wa lórí ọmọ.
Ọlọ́run.
Allah.
Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú torí ẹ̀ jáde.
Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú wá nítorí ẹ̀ jáde wa.
Ẹlòmíì ò rán nǹkan kan nù ká ayé yìí. Ẹnìkan bẹ tó lùwà ti gbà lọ́wọ́ rẹ̀ tí ń dùn. Ó ń tọ̀hún ní ṣàdúrà fún káàkiri lágbájá sì gbọ́yàn. Bóòlù ò bá ti dà tó. Ìkẹ́ tó lọ́hùn ó bẹ̀rù ẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ lọ́hùn. Ó ju ìkẹ́ ti ayé yìí lọ. Olúwa kó mú kẹ́ bá rú wọn bẹ́ẹ̀.
Olúwa mú kẹ́ bá rú wọn bẹ́ẹ̀.
Ìlà.
Ilà
Ìwòye rántí gbogbo àwọn aláàánú.
Àbọ̀sìkò yẹn ti gbogbo aláàánú.
Lára àṣàfíyà.
Lára àṣàfíyà.
Bí mọ́sálásí yẹn ti tó.
Bí mọ́sálásí yẹn ti tó.
Pé ká tètè parí ẹ̀.
Ó wù wọ́n bí ká tètè parí rẹ̀.
Wọ́n wá ná tí wọ́n ní.
Wọ́n
Gbogbo iye wọn bẹ́ẹ̀ ní Amẹ́ríkà, ní London.
Ọlọ́run ọlọ́wọ́.
Wọ́n mọ̀ pé táwọn bá dá sí ó dá sọ̀rọ̀ wọn.
Wọ́n mọ̀ pé táwọn bá dá sí ó dá sọ̀rọ̀ wọn gbọ́dọ̀.
Bí ọ̀tá ajé bá dín mọ́sálásí yìí ó kàjẹ́ kú kalẹ̀.
Bọ́tà ajé bá dín mọ́sálásí yóò kí ajé kú kalẹ̀.
Lẹ́nu àárín àwẹ̀ yìí tá bẹ̀rẹ̀.
Lẹ́nu àárín àwẹ̀ yìí tá bẹ̀rẹ̀.
Símẹ́ǹtì 200 bag ti lọ.
Símẹ́ǹtì 200 bags ó ti lọ.
Ó ti lọ.
Ó ti lọ.
Ó ti wọ́n tó.
Ó ti wọ́n tó.
Yìí sì ń mì náà ni.
Yìí sì ń mì náà ni.
Gbogbo iye eru wọn bẹ́ẹ̀.
Gbogbo iye eru wọn bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run.
Kíkẹ́ eru lélẹ́tùn kádì ti tó.
Kíkẹ́ òru lélẹ́tùn kádì ìṣètò.
Ọlọ́run mọ̀jà tó sí.
Ọlọ́run mọ̀jà tó sí náà.
Láàrin.
Gbogbo àwọn tí wọ́n bẹ lórí nẹ́ẹ̀tì.
Wọ́n bá ti rí àkáǹtì àṣàfíà wọ́n ń juwó sí.
Tọ́wọ́ ti rí àkáǹtì àṣàfíà wọ́n ń tẹ̀wọ́ síbẹ̀.
Ẹ ní ta òsì.
Ẹ ní ta òsì.
Ẹ ní ta òsì.
Ẹ ní ta òsì.
Bọ́lá ti fi àwa yọrí sí àwọn tó bí wa.
Bọ́lá ti fi àwọn bàbá wa yọrí sí àwọn tó bí wa.
Ayé tí yín náà dájú bẹ́ẹ̀ lọ.
Ayé tí yín náà dájú bẹ́ẹ̀ lọ.
Ilaha illallah.
Olúwa kò sí ọba kan àyàfi ní Ọlọ́run ọbẹ̀ ẹyọ kan.
Alimazikuru bikulli lisani.
Ẹni tí gbogbo wọn ègùn ni, Lárúbáwá ni, Yorùbá ni, Ìgbò ni, àwọn kan yìí, òun náà fi ń rántí mi Ọlọ́run gbogbo ọgbà.
La ilaha illallah.
A ní ọ̀sán ọba kan àyàfi ní Ọlọ́run ọba ẹyọ kan.
Al-mawjudu fi kulli makani.
Ọba tí ń bẹ gbogbo ààyè bí ti ń ní alẹ́ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni ní alẹ́ nílẹ̀ Ìgbò, bẹ́ẹ̀ ni ní alẹ́ ní ọ̀sẹ̀ kọtì, òun náà ní ṣiṣẹ́ rẹ̀, kò sẹ́ni tí máa ṣe.
La ilaha illallah.
Kò sí ọba kan àyàfi ní Ọlọ́run.
Al-ma'budu fi kulli makani.
Ọba tí gbogbo ayé ẹ̀ka ọkùnrin ni obìnrin ni tí wọ́n ń sìn ní gbogbo ayé.
La ilaha illallah.
Kò sí ọba kan àyàfi ní Ọlọ́run tí tóbi rẹ̀.
Al-ma'rufu bil ihsani.
Ọba bí ẹ sì pé gbogbo ẹ̀ka pátápátá ni wọ́n dá a mọ̀ pẹ̀lú dáadáa rẹ̀, ipò olóore ni, ọba aláàánú ni, ọba olóore ta ni.
La ilaha
Ló ní iṣẹ́ mi.
La ilaha illallah ní fẹ́ǹsì èmi Ẹni tó bá ti wá mọ́tà kálà bí ìsìn ní ẹni yòówù tó bá fi ráyè wọnú fẹ́ǹsì mi.
Òun ni fẹ́ǹsì mi. Gbogbo ẹni tó.
Ó ti ní fọkànbalẹ̀ níbi ìyá mi Ọlọ́run.
Allah.
La ilaha illallah ló wá pè.
La ilaha illallah ni.
Tó bá wù dáadáa, ó bọ́ lọ́wọ́ ọ̀sán, ó bọ́ lọ́wọ́. Fóònù ọwọ́ ẹ̀ ó fi kóòdì sí.
Fóònù owó ó fi kóòdì sí.
Ó ní password.
Ó ní password.
Kí ni password kádàrá rẹ̀?
Kí ni password kádàrá rẹ̀?
Wọ́n ní wọ́n ń lo kádàrá rẹ̀.
Gbogbo èèyàn wọn lo kádàrá rẹ̀.
Kí ló ní lo kádàrá rẹ̀?
Kí ló ní lo kádàrá rẹ̀?
Ó fi password sí fóònù.
Ó fi password Ó fi sí fóònù.
Ó fi sínú kádàrá rẹ̀. Tí ó kọ Ọlọ́run yìí fi ṣe password rẹ̀, fi ṣe kóòdì ẹ̀. Tí gbogbo ẹni tó bá débẹ̀, tó bá fẹ́ nọ́mbà kádàrá rẹ̀, kó lọ ní látàyé wọ̀ ọ́n.
Kò sí ọba nǹkan yàtọ̀ ní Ọlọ́run.
Kulla yawmin huwa fi sha'ni.
Ọba tí ẹnìkan ò gbàṣẹ fún ìṣẹ́jú kan.
Kò sí ọba tí èsù.
Kò sọ́ba tí kì í sùn.
Kò sí ọba tí èrè.
Kò sí alágbára tí kì í rẹ̀.
Kò sí lónìí tó kan tó ní fi rí. Lásìkò kan tó ní fi rí.
Yóò ní àsìkò kẹtọ́ ní fi rí.
Tí ó ní òṣìṣẹ́.
Tí ó ní òṣìṣẹ́.
Kò sí jẹ́ lọ́wọ́ òṣìṣẹ́.
Kò sí jẹ́ tó bá bí òṣìṣẹ́.
Bó ti dúró yìí, ń ṣiṣẹ́ tiẹ̀ náà lọ́wọ́ báyìí. Ìṣirí tó fi hàn bẹ́ẹ̀, rántí ẹgbẹ́ rẹ bẹ́ẹ̀, tó fẹ́ dúró bẹ́ẹ̀ tí ò lè dúró.
La ilaha illallah.
Kí ló gbé ọ dúró? Ọlọ́run èlò owó kò ní tiẹ̀ ni.
Allah. Allah.
La ilaha. Allahumma innaka afuwwun.
Dájúdájú ẹlẹ́bọ̀ tí máa ṣàmójútó fún.
Tuhibbul afwa fa'fu anna.
Allahumma
Sórí tó fi wí sókè ni pé ègún tí ò bá parẹ́ lára bàbá yìí máa ràn ọmọ.
Ègún tí ò bá ti parẹ́ lórí bàbá yìí máa ń yan ọmọ ni.
Ọlọ́run wọlé agbọ́lọ́hùn tá à ń wí gbogbo ègún tí ń jà wá Ọlọ́run tó ń dópin látòrí tiwa.
Ọlọ́run ọmọ gbọ́dọ̀ yìí gbogbo ègún tí ń jà wá Olúwa tó gbógun látòrí tiwa.
Ibi tí ìyà jẹ wá dé má ti kọ́ ọmọ wa tún gbé mẹ́.
Ibi tí yóò jẹ wá dé, má ti kọ́ ọmọ wa tún gbé mbẹ̀ mọ́.
Ibi tá a lò gẹ́gẹ́ bí kọ́ ọmọ wa tún máa bá lọ.
Ibi tá a lò gẹ́gẹ́ bí kọ́ ọmọ wa ti máa bá lọ.
Ee.
Foríjì.
Yursili samaa alaykum midrara.
Ó ní onírè rẹ̀ kẹ́ lọ́nà sọ̀kalẹ̀ láti sẹ́wọ̀n ní wa lórí.
Wa yumdidukum bi amwalin wa banin.
Èrè tí wọ́n nínú ọ̀jẹ̀ láyé, òní wọ́n lè kú lọ́wọ́, ó lè kú lọ́mọ.
Wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara.
Irú ẹni bẹ́ẹ̀ wọ́n fọ́ wọn. Ṣàmójúkò fún wa.
Waghfir lana.
Lẹ́yìn àmójúkò, àforíjì ló tẹ̀lé.
Warhamna.
Lẹ́yìn àforíjì, ìkẹ́ ló tẹ̀lé wọn lójú ògo.
Ala al-qawmil kafirin.
Èèyàn wá ṣe lórí gbogbo ẹni tí bàbá mi nípa wa.
Ya awwal al-awwalin.
Ṣàmójúkò fún wa.
Waghfir lana.
Lẹ́yìn àmójúkò, àforíjì ló tẹ̀lé.
Warhamna.
Lẹ́yìn àforíjì, ìkẹ́ ló tẹ̀lé wọn lójú ògo.
Ala al-qawmil kafirin.
Èèyàn wá ṣe lórí gbogbo ẹni tí bàbá mi nípa wa.
Ya awwal al-awwalin.
Gbogbo kọ́sítọ́mà wa.
Nínú ilé Ọlọ́run.
Nínú ilé Ọlọ́run.
Ó di mélòó?
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin.
Mẹ́rin.
Ó wá ku ẹyọ kan.
Ó kù ẹyọ kan.
Ohun tí ò jẹ́ káwa tó sì rèé o.
Ìtọ́jú àtòsí rẹ̀. Àṣírí ẹwà wa rèé.
Àṣírí wa nìyẹn.
Àwọn nìyẹn.
Kò dẹ̀ lè wáyé.
Kò dẹ̀ lè wáyé.
Lópin ìgbà tí ó kọ Ọlọ́run yóò bá kú.
Lópin ìgbà tó ń kọ Ọlọ́run yìí bá ti kú lẹ́nu wa.
Tí ò bá kúrò lẹ́nu wa.
Tí o bá ti kú lẹ́nu wa.
Àwẹ̀ ń kú ẹni.
Lópin.
Ìgbà tí o bá ti kó lẹ́nu wa.
Wọ́n sọ pé wọ́n ṣe ń jẹ sàrí ẹ máa jẹun ní tí wọ́n kó wa.
Àbùkọ́ gómìnà kẹ́yìn.
Kí ló wí?
Lópin ìgbà tí o bá ti kó lẹ́nu wa.
Ọlọ́run ànábì ló fún Fátímà.
Ànábì ló fún Fátímà.
Pé tó bá ti wí.
Pé tó o bá ti wí.
Oṣù òní ta ẹ́.
Oṣù òní ta ẹ́. Òní mọ̀ṣù.
Ẹyọ kan tó kù.
Ẹyọ kan tó kù yìí.
Má ti jó rẹ̀.
Má ti jó rẹ̀.
Wí gbogbo àìsàn tó lè kó máa ṣẹ́ nù.
Gbogbo àìsàn tó lè kó máa ṣe yín.
Jẹ̀díjẹ̀dí ní bàtẹ́lòmí ìjẹba yìí.
Jẹ̀díjẹ̀dí ní kó bá lòmí báyìí.
Kò dẹ̀ torí ẹ̀ má mu kóòkì mọ́.
Kò ti torí ẹ̀ má mu kóòkì mọ́.
Láti sí lọ wàá gbádùn.
Láti sí lọ wàá gbádùn.
Yàrá màrà yìí ní. Sàárì ti tó.
Sàárì ti tó.
But òfin sàmì ìwọ tó gbà pé àdúrà ẹ ti gbà.
Ìwọ tó gbàgbọ́dọ̀ ẹ ti gbà.
Pariwo aláwọ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run o.
Ọmọ yẹ wa o.
Ọmọ yẹ wa.
Gbogbo ẹni tó ṣoore fún wa.
Gbogbo ẹni tó ṣoore fún wa.
A fi ó kọ gbogbo ń ta wí ìyá fi bọ̀.
Afọwọ́kọ gbogbo ń ta wí àfi bọ̀.
Bá wa dá oore padà fún wa.
Bá wa dá oore padà fún wa.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan.
Bàbá gẹ́gẹ́ bí ẹnìkan.
Mo máa ń sọ.
Bàbá máa ń sọ.
Kò sí téèyàn ní tó lè bùn mi tí mi ti kù jù bẹ́ẹ̀ lọ.
Kò sí téèyàn ní tó lè bùn àwọn tí bàbá ò ní tó jù bẹ́ẹ̀ lọ tó lè bùn padà.
Gbogbo bí pírẹ́sidẹ̀ntì bùn mi ní nǹkan, ṣé mo lè ṣàdúró tí mo ṣe yìí?
Sáà ní sádúró tá a ṣe ìfún ni.
Ṣé tí ọkọ̀ Ọlọ́run dáadáa yìí kò ju tí pírẹ́sidẹ̀ntì mi lọ?
Ṣé kò ju tí pírẹ́sidẹ̀ntì mi lọ? Allahu Akbar.
Ọlọ́run Gbogbo àwọn tí wọ́n náwó rẹ̀ sí wa.
Ọlọ́run o. Gbogbo àwọn tí wọ́n náwó rẹ̀ sí wa.
Tí wọ́n sá fún wa látara ajá fa.
Pé wọ́n sá fún wa látara bá ajá fa.
Kí ló dé ń sá fún wa?
Kí ló dé ń sá fún wa?
Ẹ ń bú àwọn ọmọ olóṣó ní mọ́tò.
Ẹ bọ̀ ọmọ olóṣó mọ́ ní mọ́tò.
Ẹ wá ń sá fún wa.
Ẹ sá fún wa fún wa.
Gbogbo yín tẹ dúró tẹ sá fún Àánú Ọlọ́run ò ní wọn yín.
Gbogbo yín tẹ dúró tẹ. Àánú Ọlọ́run ò ní wọn yín.
So ti tẹ́wọ̀ ẹ̀.
So ti tẹ́wọ̀ ẹ̀ dáadáa báyìí.
Àbábí.
Àbábí.
Iná ànzánná ò ní kò
Iná ànzánná ò ní.
Àmín. Bismillahir Rahmanir Rahim.
Ìtò ọmọ mọ̀ dání ẹ̀.
Inna
Gbogbo tí wọ́n náà wà lórí nẹ́ẹ̀tì.
Gbogbo tí wọ́n náà ń bẹ lórí nẹ́ẹ̀tì.
Máa dà ní ẹ̀rẹ̀.
Máa dà ní ẹ̀rẹ̀.
Anzalnahu fi laylatil qadr.
Ọlọ́run Nàìjíríà wọ̀ yìí Nàìjíríà àbíọ́ ni a mọ̀ pé àwa tá a dúró yìí òun wọlá wa máa la ní òjijì obínú jù báyìí lọ. Àtúwà fọlọ́kọ̀ rẹ̀ yìí tó ń wọlá máa wà láà Olúwa bá wa tó Nàìjíríà yìí kọ́ dáa.
Wa ma adraka ma laylatul qadr.
President wa Ahmed
Bọ́lá Tinubu.
Yorùbá ló kàn Ọlọ́run má fi dójú ti Yorùbá.
Laylatul qadri khayrun min alfi shahr.
Ọlọ́run ìjọba ilé ẹnì kọ̀ọ̀kan wa náà Ọlọ́run má jẹ́ owó lọ́wọ́ wa.
تنزل الملائكة والروح فيها.
Ọlọ́run odidi àyà yìí kan a fi dúpẹ́ lọ́dọ̀ rẹ pé ó gbé àfa wa dìde padà.
والروح فيها بإذن ربهم من كل أمر.
Ọlọ́run ó súnmọ́ wa ni, ó jìnnà sí wa ni, ó fajúro ní rẹ́rìn ni, àmọ́ kò fẹ́ já láṣeyọrí. Ọlọ́run bá wa dé mọ́lẹ̀ kó má níyànjú.
سلام هي حتى مطلع الفجر.
Gbogbo aboyún tó gbé oyún wá bí, ẹ bí rọrùn,
Allah. Àmín.
ọmọ yẹn ó dẹ̀ yára, ẹ ní dààmú lórí wọn, ẹ gbé wọn wá bí.
Àmín. Àmín.
Ọmọ ti gbókọ Ọlọ́run kó tó dáyé, ẹ bí rọrùn, ẹ ní dààmú tọ́ wọn.
Allah. Allah. Àmín. Àmín.
Gbogbo owó tó mọ́mọ́ rẹ náà wá bí, ò ní fojú sunkún wọn.
Àmín.
Báwọn tó bí àwa ṣe ń jèrè wa báyìí, wàá jèrè ọmọ ẹ, yóò ra tó ju pléènì lọ fún ẹ.
Àmín. Àmín.
Ṣé Amina kó lọ kó lòkè?
Àmín. Àmín.
Ó kẹ̀kẹ́ sí i.
Àmín. Ya Allah.
Kí n tó sọ yọ̀ kan tí mo fẹ́ sọ yìí, àbá bíbù sọ pé foríjì mi Olúwa,
Àmín. Foríjì mi Olúwa.
foríjì mi Olúwa,
Àmín.
yọ́nú sí mi Olúwa,
Àmín.
wọlá lẹ́yìn látò lè kọ́dìrì, foríjì wá Olúwa. Wúti ẹ̀
Àmín. Foríjì mi Olúwa. Gbàdúrà mi Olúwa. Wọlá Laylatul Qadri. Foríjì mi Olúwa.
ó tó máa lọ. Ajá Ahmad, ọmọlúàbí ni ọ, èmi ló fún lówó, wọn fẹ́ kí o dá sọ̀rọ̀ mọ́sálásí.
Haji Ahmad, ọmọlúwàbí ni ọ́. Bàbá ló fún lówó. Bàbá ló kó dá sọ̀rọ̀ mọ́ṣáláṣí báyìí.
Wọ́n àyìn ìgbé ọ síta, wọ́n bẹ́ẹ̀ ní tọ́ka rẹ látàkọ́, nítorí pé ayé ti kọ́ mi lẹ́kọ̀ọ́.
Bàbá ò gbọ́ síta. Bàbá ò tọ́ka rẹ̀ látàárọ̀. Ayé ti àyàkùnmọ́lá.
Àwọn kan ń bẹ ní àyè nísìn, ẹni tẹ́ ẹ bá nà ká sí nísìn, bẹ́ẹ̀ tí ní láti lọ gba nọ́mbà rẹ̀ òní mú ọ.
Wọ́n wá nọ́mbà rẹ̀ kiri.
Ẹ̀yin náà wàá kó bá ó dé tẹ́ ẹ pè wá lọ, àwọn ará bí wà ń bẹ̀ gan o.
Wàláì.
Kí ló ń rí ìnáwó sí èèyàn sí tí wọ́n ló ṣiṣẹ́ rẹ̀ kú ni ló fi fẹ́ parí iṣẹ́ rẹ̀? So ká má máa dá akọ yín mọ́, ẹ̀kọ́ wa bẹ́ẹ̀ ni, ẹ ti kọ́ wa bẹ́ẹ̀ ni, ẹ ti kọ́ wa bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ wa bẹ́ẹ̀ ni. Ẹ̀kọ́ wa bẹ́ẹ̀. Ẹ̀kọ́ wa bẹ́ẹ̀.
So ẹni tó rà wà lẹ́bí ń kó bá.
Àwa lẹ́bí ń kó bá.
Ọlọ́run gbogbo owó tó gbé bùkátà wa tó dán lójú pé n tó pè yí àdúrà rẹ ti gbà, àti wọ́n tó ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù ni, àti wọ́n tó ti sí tipẹ́ ni, àti wọ́n tí gbèsè ń bẹ lọ́rùn rẹ ni, àti wọ́n tó ń retí ká ṣe gbèsè fún ọ ni, tún pariwo aláwọ̀ kọ́ ló ń bọ̀ clear rẹ̀.
Ọlọ́run. Ó dẹ̀. Allah! Allah!
Ó ti rí bẹ́ẹ̀, má ṣe àbòsí ara rẹ.
Ó ti rí bẹ́ẹ̀. Wọ́n ṣe àbòsí ara rẹ̀.
Àwọn ará owó dé wà ń bí, àjọ bẹ̀rẹ̀ mọ́sálásí yìí, á sì jọ parí ẹ̀ ni.
Àwọn ọlọ́wọ́ ló mẹ́mí. Àjọbẹ̀rẹ̀ mọ́ṣáláṣí ni. A sì jọ parí ẹ̀ ni.
Àwọn àjọra ń bẹ ń bí, àjọ bẹ̀rẹ̀ rẹ ni.
Àwọn tó wọ́n mẹ́mí. Àjọbẹ̀rẹ̀ rẹ̀ ni.
Gbogbo àwọn tí ń dàgbà wọn mọ̀ mí, èmi èsì ẹni tí ń tọrọ lọ́wọ́ àwọn.
Wọ́n mọ̀ bàbá. Àbẹ́ ìṣòro tẹ́ntì tọ́ lọ́wọ́ wọn.
Bí ò bá kan tọ́lọ́hún, a kì í pè wọ́n.
Bí ẹ bá kan lọ́rọ̀ mi gbọ́, ṣé ń tẹ́mi ó jẹ èmi àtọ́lọ́wọ́n bá mi lẹ̀,
Bàbá ẹ̀ pè.
Wàláì.
àfi tí n bá ṣe tún jí náà.
Ṣéwù.
Húwà húwà húwà.
Ọlọ́run ta ni wọ́n tó ní ó kéré jù 10,000 bí 50,000 bá ń bẹ lọ́wọ́ rẹ̀, èmi kọ́ mo
Allah!
Mọ́sàbòsí.
fún o fún mọ́sálásí lẹ́kùn
Wọ́n fún mọ́ṣáláṣí.
Masjid Sheikh Salati.
kan 500 ni,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Lẹ́kùn ká 500 ní.
lẹ́kùn mẹ́jọ sí ló wọ̀ bẹ̀
Lẹ́kùn mẹ́jọ sí lọ́wọ́ bẹ̀.
nísàlẹ̀.
nísàlẹ̀ kìí ṣe tòkè.
Nísàlẹ̀ nìyẹn, kìí ṣe tòkè.
Ìsìn náírà yìí tó lẹ́sì sí
Bàbá òsì ní èyí tó lẹ́sì sí.
i máa sọ fún wa, mo ní owó ò bá ti kà ẹ̀fílẹ̀
Lágbára Ọlọ́run.
Ẹ fi ilẹ̀.
ibi tí n bá kọ́ dé ọ̀rọ̀ pé ẹ̀fọ́ ò ní síbẹ̀, àwọn náà máa fọ́ tí wọ́n lọ yìí.
Bismillah, bismillah.
Ẹ̀yin lẹ́tì ẹ̀ parí ẹ̀ pẹ̀lú ògùn náà.
Àmín.
Iye kọ́ mọ́sálásí tán, wọ́n ń kọ́ kàbá náà lọ báyìí, a máa sì pẹ̀lú ògo Ọlọ́run,
Wàláì.
Àmín.
Àmín.
pẹ̀lú ẹ̀mí gúngùn.
Àmín.
Àmín.
Dákun kí ló 50
10,000 naira.
50,
50.
ó mú kọ́ gbóná ni, ṣé torí pé o tà kọjá bó ti lérò, wọn náà kọ́kọ́ mọ́ wá.
100, 100. Bẹ́ẹ̀ni. Kọ̀kọ́ mú wa àbá àbíbù lọ fi 30,000, 50,000 síbẹ̀.
Kí ló dé?
Látòrí 100,000 wàsó ẹ máa bá wa fi síbẹ̀.
Wá máa jánẹ́sì tó lá.
Ọ̀ya sẹ́ńtì sí wa.
Èló èló.
Èlò.
Ló ń bẹ sọ̀rọ̀
Èló.
Èlò ló fẹ́ fún wa. Kí ló Ẹ́ àfẹ́ ó kéré.
Ẹ̀mí ìgbọ́dọ̀ fẹ́ fún wa lówó. Màmá ẹ dákun
20,000.
Ẹ jòkó tó yẹ.
Bàbá àbíkú 20,000 naira.
Ẹ jòkó. Ọlọ́run ò ní dàgbà yín láàmú.
Ẹ dákun ta ni? Oyè oyè oyè.
Ta ni ó sọ wájú?
Ní ìfẹ́ nìkan.
Àbẹ́ ìpẹ́ nìkan. Ó yá.
Lagos State.
Lagos State.
Ọ̀dọ́ bàbá ní ká máa lọ.
Màmá bọ̀ wá bí.
Bàbá ní o máa bọ̀ tẹ́rì bàbá ń pè ọ́.
Ọ̀dọ̀ mi ẹ̀ sọ̀rí.
Fàrúkù bàbá ń pè ọ́. Ọ̀rọ̀ envelope kọ́ ni ti Fàrúkù.
Ajá Fatima.